Èwo tún ni iná tó ń rọ̀ lé àwọn èèyàn lórí bí ìgbà tójò bá ń rọ̀ wàràwà láti inú sánmọ̀? Ìbéèrè yìí làwọn tí wọ́n so mímọ́ fọ́nrán yìí, èèyàn àwọn tí wọ́n tag mi ń béèrè. Lórílẹ̀‐èdè China ni ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ ní ọjọ́ 7 oṣù kẹwàá ọdún 2025 tá a wà yìí. Ìlú Liuyang ló ti ṣẹlẹ̀. Ìlú Liuyang yìí ni wọ́n ti máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ eré tó ní í ṣe pẹ̀lú àwọn akuná, ìyẹn firework. Níbi tí wọ́n ti ń fi àwọn akuná, ìyẹn àwọn firework, dábírà lójú sánmọ̀ ni àṣemáṣe kan ti ṣẹlẹ̀, tẹ́lẹ̀ yìí sì yọrí sí òjò iná tẹ̀ ń wò tó ń rọ̀ lé wọn lórí yìí. Àwọn akuná, ìyẹn àwọn fireworks tí wọ́n fi ń ṣeré yìí, jẹ́ àwọn akuná tí wọ́n so mọ́ àwọn akùnyùn tàbí èṣípárá, ìyẹn drone, tí wọ́n so mọ́ wọn lára. Ìgbàgbọ́ wà pé ọ̀kan lára àwọn akùnyùn tàbí ìṣípárá, ìyẹn drone, tí wọ́n fi ń dábìrà lójú sánmọ̀ yìí ló ṣàṣemáṣe tó sì fa kí iná máa rọ̀ lé wọn lórí. Ṣùgbọ́n ṣá o, kò sẹ́nì kankan tó bá ìṣẹ̀lẹ̀ yìí lọ nítorí pé kọ́mọ́nkíá làwọn aláṣẹ ibẹ̀ ti gbégbèsẹ̀ láti dẹ́kun ìṣẹ̀lẹ̀ yìí.